Ẹ̀gbọ́n ọkọ mi ló ní kí n fò kí n nìṣó. Àǹtí Ṣeun, mi ò mọ tí mo ṣe fún wọn o. Ju wípé wọ́n ní mi jẹ́ káàbúrò àwọn ó tọ́jú àwọn lọ. Àwọn làwọn náà àbúrò àwọn lọ sí school. Òótọ́ ni, ọkọ mi ò ní bàbá, bẹ́ẹ̀ sì ni kò ní ìyá. Nígbà tí mo mọ̀ wọ́n, àwọn mẹ́ta ni wọ́n. Àmọ́ Ọlọ́run rínú mi, mi ò ní kọ́kọ́ mi má ṣe fún ẹ̀gbọ́n ẹ̀ o. Àmọ́ wọ́n fẹ́ máa gbé pẹ̀lú wa. Two bedroom flat là ń gbé. Ọmọ méjì ni mo ti bí. Ọkọ mi wá pè mí jókòó pé àǹtí òun fẹ́ wá máa gbé nínú yàrá kan bẹ̀ yẹn pé ẹ̀gbà tí wọ́n sí ní ọkọ mọ́, so that àwọn èèyàn kò ní máa dá gbé. Mo dẹ̀ sọ fún un pure and clearly pé rárá, kó gbalé fún àǹtí ẹ̀ níta, pé mi ò mind ká sọ ilé ká lọ gba room and parlour self contained lọ́kọ́ bóyá torí pé dé yàrá méjì, kó gbalé fún wọn níta, àá lọ máa rí wọn bẹ̀, pé àrífín ló máa jẹ́ kí ìyá ọkọ máa bá ìyàwó ọmọ gbé. Nǹkan tí mo sọ nìyẹn o. Mi ò mọ̀ wípé ọkọ mi máa lọ sọ fún ẹ̀gbọ́n ẹ̀ pé bí mo sọ ni mo sọ gẹ́lẹ́ ló lọ sọ fún ẹ̀gbọ́n ẹ̀ pé ìyàwó mi sọ pé àrífín ni kinní kan. Ibẹ̀ ni mo ti kó o tí ẹ̀gbọ́n ọkọ mi ní kí n fò kí n nìṣó. Débi pé ilé tí ọkọ mi gbà fún ẹ̀gbọ́n ọkọ mi, ọkọ mi máa ń gbé obìnrin lọ. Ó wá di ní ọdún iléyà kan, wọ́n dẹ̀ máa ń lọ sọdún nílé dádì wọn. Wọ́n máa pẹran, wọn ní bàbá wọn níyà mọ́, wọ́n máa pẹran, máa ṣe sàárà nínú ọdún iléyà. Ó jẹ́ pé Christian àwọn ọkọ mi, but wọ́n máa lọ ń ṣe torí Muslim ni bàbá wọn. Àwọn gbogbo wọn ti di Christian, but wọ́n máa lọ ń ṣe nínú ọdún iléyà. Àwa lọ ṣe ọdún yẹn. Èmi mọ̀ pé ìyàwó ọkọ mi ni ẹni tó mú wá tó wà ní tájọ́ ń ṣe ẹran. Mi ò mọ̀. Àtọkọ mi sọ pé òun níyàwó kan síbì kan. So mi ìnira mi, mo ti gbọ́ wúlẹ̀wúlẹ̀, àmọ́ mi ìnira mi lára. Ẹni tó fẹ́ yàwó ò tí pè mí pé òun fẹ́ yàwó, so mi ò dá sí mi sí ìyàlẹ́ anybody. Tó bá pè mí pé òun níyàwó, ẹ̀ àmọ́ kò dẹ̀ pè mí pé ẹlẹ́gbẹ́já, mo ò ní sunlé o, ọ̀dọ̀ ìyàwó ẹ̀ ni mo lọ, sọ bẹ́ẹ̀ fún mi rí. Ìgbà mi kò ní wá sunlé o, á lóun fẹ́ lọ ṣiṣẹ́, adẹ́ni ó dàbọ̀. Rí pé ẹ̀fọ́ ìlẹ́fọ̀ọ́ láwo, ó ṣẹ̀tọ́ mi fún mi. Àmọ́ àti Ṣeun, ìyá ọkọ mi tó sún mi débi wípé ẹni tó ọjọ́ sun ẹran, mi mọ̀ pé ìyàwó ọkọ mi ni. Bẹ́ẹ̀ ni pé mo mọ̀, èmi mọ̀ pé ọkọ mi fẹ́ o, torí mo dá obìnrin yẹn mọ̀, òun náà dẹ̀ mọ̀ mi. Àmọ́ mi ò mọ̀ sí ìyàwó ọkọ mi. So gbogbo àjọ ń ṣe ogbè ẹ̀ lọ, àjọ ń sun ẹran lọ. So ó wá fa ẹran ibi tó ti fẹ́, ó wá fẹ́ràn pàṣẹ omi yẹn wá jẹ pé ah, ẹ tẹ ẹ ṣe é dèdè díẹ̀, wọ́n á nu omi yẹn kó lójú mi. Nígbà tí wọ́n fi omi tó kí máa wo ẹran, ìyàwó ti kúrò ńbẹ̀, bá dẹ̀ ṣe. Ó pẹ́ jẹ̀jẹ̀ ìyá ọkọ mi yẹn wá bá mi. Ìwọ yìí sórí, o fẹ́ débi kò lára ọkọ ẹ, o fẹ́ lé kò lára ọkọ ẹ, bẹ́ẹ̀ ni o sọ níyàwó kan, o ṣe kíní kan. Mo dẹ̀ ní, wọ́n mi.